BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ṣé bí bẹ́ẹ̀rin bá yọ, ayọ̀ láwọ̀ mọ̀ǹdùrú mọ̀ǹdùrú, bẹ́fọ́n bá yọ, ayọ̀ láwọ̀ pàṣípàṣì, àgbọ̀nrín yọ tiẹ̀ láwọ̀ mẹ̀dúnbú, èrè láláwọ̀ kìnnìkìnnì, bí táwọn bá sì wọ̀lú, òun náà àwọ̀lú tijó-tijó, bákàlàmàgbò bá wọ̀lú, àwọ̀lú tẹ̀ríntẹ̀rín, láńbébé òun náà lọ lọ́rọ̀ àtẹ. Bẹ́ẹ̀ sì rèé, gángan nìgí ajé. Ẹ wo ìran níyàn náà ló mojú odó, ìran olúwẹ̀rí ló mojú odò, onírèsé òun ló ní gbá fífín, bẹ́ẹ̀ sì rèé, òun pọ́kọ òun pọ́kọ òun náà ló mojú ewé. Ẹ káàárọ̀ ní gbogbo ibi tẹ̀ tí ń láǹfààní láti máa gbọ́ wa. Ẹ̀dẹ̀ kú dédé àsìkò tó bá àsìkò yìí mu, torí mọ̀ pé káàkiri àgbáyé náà làwọn kan ti ń wò wá. Àwọn kan ó lè jẹ́ ìdájí ni wọ́n wà, bẹ́ẹ̀ rí ó lè jẹ́ àárọ̀ kùtùkùtù bíi tiwa báyìí náà làwọn kan wà lọ́dọ̀ tí ó lè jọ̀sán, ó sì lè jọ̀wọ́ ọ̀rọ̀lẹ́ àbọ̀wọ́ alẹ́ ní gbogbo ibi tẹ́yìn wà ń bẹ̀ ọ́. Ó dáa, ẹ kú dédé àkókò tó bá àkókò wa mu o, àmọ́ lọ́dọ̀ tí wọ́n hà yín, ẹ káàárọ̀ ní gbogbo tẹ̀tí láǹfààní láti máa gbọ́ ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV àti ibi tẹ́ tí ń wò wá. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa, ẹ dẹ̀ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá. Ẹ má wàá gbàgbé pé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ wa káàkiri. Ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa rí subscribe lẹ́gbẹ̀rẹ̀, ẹ̀yẹn tẹ́ ṣe wá rí aago kan tó wà lẹ́gbẹ̀rẹ̀ yẹn, ẹ tẹ̀ òun náà, òun ni ó máa rán yín létí ní gbogbo ìgbà tá a bá ti gbá àwọn ètò wa jáde. Bákan náà, ẹja tó jọ dọ̀rẹ́ lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ṣẹ̀wárí olórí ti Instagram wa náà, a ò gbẹ́yìn bẹ̀, gbàgede ìmọ̀_22. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ẹ wá ní gbogbo àǹfààní láti wá polówó ọjà yín? Ẹ bí mo ṣe ń sọ níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ṣe rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́rí tó rọra ń lọ lójú amóhùnmáwòrán yìí, ẹ̀yin ẹ̀ mú ẹ pè é kẹ́ sọ fún wa pé a fẹ́ polówó ọjà lọ́dọ̀ yín ni o. Bóyá ẹ̀yin dẹ̀ fẹ́ ká bá yín ká gbogbo ayẹyẹ yín lẹ̀ ní gbogbo ẹ̀ náà làwa ṣe. Ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀, á ṣe tí ó sì tẹ́ yín lọ́rùn dáadáa. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní gbogbo ibi tẹ́ tí ń wò mí. Ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ àlàáfíà ní gbogbo ibi tá a wà tá a ti jọ ń ra wa báyìí. Àdẹ̀ tó kàárọ̀ àjíire bí wọ́n mọ̀ pa àjíire, àlàáfíà la wà. Báwa bá dẹ̀ ti jíire báyìí, ṣe mọ̀ pé àbùṣe ti bùṣe náà nù. Ọ̀tẹ̀ náníjà ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ń bẹ láyé tí ò lóko tiẹ̀. Bẹ́ẹ̀ rèé, eégún bá dé gbangba fọhùn bí eégún, bó òòṣà bá dé gbangba fọhùn bí òòṣà. Ẹyẹ méjì kì í jàṣà, ẹyẹ méjì kì í jẹ́ kówé. Èmi ni Àánú Olúwapọ̀ Adéọlá. Mo kí yín pé ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ dẹ̀ mọ̀ kó ń ṣètàn pé lórí ètò Ojúmọ́ Aláyọ̀, a máa kọ́kọ́ pín sí abala méjì. Àkọ́kọ́ náà láti fún yín láwọn ìròyìn tó jáde lójúmọ́ ilẹ̀ wa lénìí. A wá lọ á padà lẹ́lẹ́kejì, a wà fún yín ní ọ̀kan tàbí méjì tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí ẹ̀ tá a fẹ́ kẹ́ mọ̀ àwọn nǹkan tó lọ tó yẹ kẹ́yìn náà ó rí, kájọ gbọ́, kájọ rí pé àwọn nǹkan yìí Ó máa ń lọ káàkiri o. Àmọ́ kó tó wá di wípé a wọnú ìròyìn wa lónìsàn, ṣe mọ̀ pákọ̀kọ́ dé ẹ̀ka ìpolówó ọjà ká má bàa jẹ ẹ̀kọ́ tó léegun. Ẹ jẹ́ dẹ́ka ìpolówó ọjà wa ná. Ẹ káàárọ̀, Ojúmọ́ Aláyọ̀ ń tẹ̀síwájú.
Ilẹ̀kẹ̀ pọ̀ gbó kí Ṣàngó tó yan kele láàyò. Ọ̀pọ̀ igi ní bẹ ní gbóká tó fi gé ọmọ gbẹ́gbẹ̀dù. Ilé ìwé Calvary tí ń bẹ ní Arépo, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta mo gbà kákọ́ ọmọ ní ìmọ̀ ẹ̀kọ́ ìwé tó yanrantí tí ò lábùlà ànítẹ̀gọ́ ní ẹ̀. Ilé ìwé Calvary ní ẹjẹ́ àgbé fún o. Yàrá ìkówèésí tó kún fọ́fọ́ fún ojúlówó ìwé, yàrá àṣedọ́rawò tó ní àwọn irinṣẹ́ ìgbàlódé tí ìmọ̀ ìjìnlẹ̀ bìbà, yàrá ìkàwé tí ń pe ọmọ wá kàmí wá kàmí dánwò ńlọ́bì ìyá ọ̀kẹ́rẹ́. Àyè ìgbaniwọlé ń bẹ sí àwọn yàrá ìkàwé bíi ìwé ń derí ẹ̀bà òṣòfò, nursery, primary, girama kékeré tòun girama àgbà. Ìjọba lù ló ń tẹ̀ gbà. Calvary Group of Schools ń bẹ ní 125 Calvary Avenue, Pipeline, Àrèpò, ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé, ìpínlẹ̀ Ògùn. Ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọn rèé o, @SchoolCalvary, tàbí ìkànnì tọrọ yín léka wọn, www.calvarygroupofschools.com. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ kàn sí rèé: 08164335641 tàbí 07039884475. Calvary Group of Schools, trusting God.
Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa. Ẹ mọ̀ pé mo sọ fún yín tẹ́lẹ̀ pé bá a bá lọ, bá a bá padà o, ìgbà yẹn náà láwà láǹfààní láti dé gbogbo àwọn ojú òpó ìròyìn wa àtàwọn ìwé ìròyìn wa pátápátá tá ó kà á sí yín létí. Ẹ má gbàgbé lẹ́ẹ̀kan sí pé èyí náà láǹfààní láti gbé ìpolówó ọjà yẹn wá. Ìpolówó ọjà òun náà làgúnmọ̀. Ó dáa, ìròyìn àkọ́kọ́ tí màá fi ṣíde, àwọn àgbàbọ̀ wọ́n ní ilé láti kẹ̀ṣọ́ ròde. Ìdí rèé tí mo fi wò wípé ẹ jẹ́ àtilé káàtì mu ojú òpó Daily Post. Ibẹ̀ náà ni mo ti rí ìròyìn eléyìí nípa ìdíje dupò àti ètò ìdìbò eléyìí tí ó wáyé lọ́dún 2023. Lọ́tì ní ẹ wò ó, ṣe rí ìwé àlẹ̀mọ́gìrì tí Amósùn eléyìí tó fi ń polongo owó náà lamọ̀ ti rí nílùú Abẹ́òkúta o. Ìwé àlẹ̀mọ́gìrì ìpolongo eléyìí tó ń kéde wípé gómìnà tẹ́lẹ̀ rí Ìbíkúnlé Amósùn eléyìí tó jẹ́ ti ìpínlẹ̀ Ògùn náà ló mọ̀ ti sọ̀rọ̀ wípé òun nífẹ̀ẹ́ láti díje du ipò ààrẹ lọ́dún 2023 léyìí tí wọ́n sì ti rí káàkiri nílùú Abẹ́òkúta. Àwọn ilé àlẹ̀mọ́gìrì ọ̀hún náà ni wọ́n rí lápá abìkan lẹ́gbẹ̀ẹ́ afárá ti NNPC. Bákan náà ni wọ́n rí lójú ọ̀nà Kútọ̀ sókè Mọ̀sán. Kódà bá a ti ń gbọ́, wọ́n ní àtàná náà ni ìwà àwọn ìwé àlẹ̀mọ́gìrì tá a mọ̀ sí bánà ló ti ń lọ káàkiri. Nínú ọ̀kan nínú àwọn ìwé àlẹ̀mọ́gìrì ọ̀hún ni wọ́n ti rí Amósùn tó ti múra bíi tàwọn ẹ̀yà Ìgbò. Bákan náà ló múra ti ẹ̀yà Yorùbá, bẹ́ẹ̀ náà ló múra tẹ̀yà Haúsá. Èyí náà dẹ̀ ti mọ̀ pé àwọn ẹ̀yà mẹ́ta eléyìí tá a mọ̀ tó farahàn gbangba-gbangba lórílẹ̀‐èdè Nàìjíríà rèé. Ẹ̀mọ̀ ìwà náà la mọ̀ Wazobia àbí bẹ́ẹ̀ kọ́. Wọ́n ní àwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ló múra bíi tiwọn. Nínú ọ̀rọ̀ tí wọ́n kọ tó jẹ́ bí àpèlé, òun ni wọ́n fi hàn ní wọ́n kọ wípé "Your voice, your choice", ohùn rẹ, àyò rẹ. Wọ́n ní "Sia for president, Senator Ìbíkúnlé Amósùn fún ààrẹ lọ́dún 2023". Bákan náà, àwọn ọkọ̀ kan eléyìí tí wọ́n fi àwọn àpèlé yìí sí lára náà ni wọ́n rí nílùú Abẹ́òkúta lánàá. Ṣùgbọ́n ẹnìkan tó súnmọ́, ẹnìkan tó jẹ́ tó súnmọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, tó sì tún jẹ́ ẹnìkan tó mọ̀ nípa sẹ́nitọ̀ tó ṣe àárín gbùngbùn ti ìpínlẹ̀ Ògùn léyìí tí kò fẹ́ kán forúkọ rẹ̀ léde lónìí, òun ò rò pé ẹ̀yìn Ìbíkúnlé Amósùn mọ̀ nípa ẹ̀wọ̀n ìwé àlẹ̀mọ́gìrì yìí. Ó ní ẹ wò ó lè jẹ́ pé ó wáyé látọwọ́ àwọn tí wọ́n fẹ́ kó dìbò fún ipò ààrẹ, lẹ́yìn tó jẹ́ pé lọ́wọ́ ta wàyí o, ọwọ́ Amósùn agaga débi wípé ó ń wá bí gbogbo nǹkan ó ṣe dáa àti bí ó ṣe sin gbogbo àwọn ẹkùn ìdìbò rẹ̀ léyìí tí wọ́n yàn án. Bákan náà ló wáyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn alátìlẹ́yìn láwọn ẹgbẹ́ òṣèlú káàkiri náà ni wọ́n máa ń gbé àwọn ìwé àlẹ̀mọ́gìrì wọn. Á ní ṣùgbọ́n fún ìdílé yìí o, kò sí nǹkan tó burúkú jù nínú eléyìí. Bákan náà, ẹni tó jẹ́ alága igun ẹgbẹ́ míì nínú ẹgbẹ́ òṣèlú APC ti ìpínlẹ̀ Ògùn, Olóyè Dẹ́rìn Adébíyì ló ní rárá o, Amósùn ọmọ kankan parẹ́ o, àmọ́ tẹ́ ẹ̀ sọ yìí ó jẹ́ bí ìròyìn sí mi nítorí pé ó lóun ò tí ì gbọ́. Àmọ́ àwọn kan náà ni wọ́n ní wọn ò tí ì rírúfẹ́ àwọn ìwé àlẹ̀mọ́gìrì yìí, kò tí ì sí ní ilé gómìnà tẹ́lẹ̀ rí ní eléyìí tó wà ní Ìbàrà àti ọ́fíìsì rẹ̀ tó jẹ́ ti ẹkùn ìdìbò rẹ̀ tó wà nílẹ̀mẹ́ nílùú Abẹ́òkúta. Àmọ́ ìtàrò ní wípé o bóyá ó wáyé látọwọ́ àwọn tí wọ́n wù láti jẹ́ kí Amósùn kó díje dupò ààrẹ tí wọ́n ní ìgbà rẹ̀ ó tẹ́ àwọn lọ́rùn. Àbẹ́ẹ̀rí pé eléyìí náà tún ní agbára tó ra ti ń gbọ́ káàkiri náà láti bí àná.
Làwọn kan ní àwọn tí ní gbogbo àwọn ìwé àlẹ̀mọ́gìrì amósùn àti nǹkan tí ní ó fẹ́ díje du ipò ààrẹ. Ó yá, ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú. Tẹ̀rí eléyìí, ẹ ti mọ̀ pé láti bí àná báyìí náà la ti ń gbọ́ àwọn àbájáde ọ̀rọ̀ ti EndSARS eléyìí tó wáyé ní tóògèètì Lẹ́kì, lẹ́yìn tí Buratai ti ẹ̀yìn tó jẹ́ ẹ̀yìn ìlẹ̀bọ̀ ti PDP ló ti ẹ wò ó, àfi ká yọ Lai Muhammed ìbádá kárọ̀ lóyè pátápátá ni. Ẹni tó jẹ́ Anthony Ehilebo, tó jẹ́ adarí ọ̀rọ̀ ìròyìn fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, òun ló ti ní ẹ wò ó, ẹ jẹ́ á rọ̀ Lai Muhammed lóyè, ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ìròyìn àti àṣà, lórí àbájáde àwọn ìgbìmọ̀ tí ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ fún wíwádìí ohun tó ṣẹlẹ̀ ní tóògèètì Lẹ́kì nípa ti ìfẹ̀hónúhàn àwọn ọ̀dọ́ fún ti EndSARS. Ẹ̀yìnlẹ̀bọ̀ náà ló pe ìpè wípé ẹ wò ó, ló ní kíákíá báyìí ni ò bá da o bí ẹ káká ẹ̀ ó náà ló jẹ́ pé ẹ̀yìnlẹ̀bọ̀ náà ló tún pe ìpè tó ní kíákíá ní kí wọ́n yọ ẹni tó jẹ́ olórí àwọn ọmọ ológun tẹ́lẹ̀ rí, ìyẹn Ọ̀gágun Tukur Buratai. Ẹni tó wá jẹ́ agbẹjọ́rò tó fi ìlú Àbújá ṣe ibùgbé, òun náà ló pe ìpè yìí o nígbà tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí àwọn ìgbìmọ̀ ti EndSARS sọ ní ìpínlẹ̀ Èkó, léyìí tó fi hàn wípé ìjọba àpapọ̀, àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ọmọ ológun, wọ́n mọ nǹkan nípa pípa tí wọ́n pa àwọn ọ̀dọ́. Nígbà tó sọ̀rọ̀ báyìí pẹ̀lú àjọ ti Daily Post náà ní ẹni tó jẹ́ adarí ọ̀rọ̀ ìròyìn ti PDP ló ṣàlàyé wípé ẹ wo ìpani tí wọ́n pa àwọn èèyàn ní ti EndSARS, òun náà ló jẹ́ ẹlẹ́ẹ̀kejì rẹ̀ tí yóò wáyé, léyìí tí wọ́n sì ti fi ẹ̀sùn kàn, eléyìí tó ní tí Buratai fi ẹ̀sùn kàn nígbà tó léwájú, nígbà tóun náà wà lóróyè. Nígbà tó wá sọ̀rọ̀ lórí ohun tó ṣẹlẹ̀ ní tóògèètì Lẹ́kí àti bí wọ́n ti yìnbọn pa àwọn ọ̀dọ́ tí wọ́n fi ẹ̀hónú wọn jẹ́jẹ́ lọ, ẹ wo bóyá kí ọ̀gá àgbà pátá ìbádá kátùpé ká fọ̀rọ̀ wá òun náà lẹ́nu wò. Nígbà tó wá sọ̀rọ̀ ọ̀hún ṣáájú lónìí, ẹ wo ìdí mẹ́ta pàtàkì ní ò bá dáa ká fi yọ Lai Muhammed lóyè, yóò sì jẹ́ wípé àwọn nǹkan mẹ́ta náà ní ó ṣẹlẹ̀ lóníṣẹ́ rí o. Òfin ìmúni ti Buratai, àfi ká gbèsè lé kíákíá. Ló wá ní ẹ wo ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀, eré ni àwọn ṣe ṣẹ́rí tí wọ́n ṣẹlẹ̀ ti EndSARS yìí, wọ́n lòun náà ni yóò jẹ́ ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ tó léwájú fún wa níṣẹ́ wárí o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà pátá fún àwọn ọlọ́pàá lákòókò ìfẹ̀hónúhàn ti EndSARS, ìbádá kápẹ́ wọn gbogbo wọn yìí náà ní ká fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Wọ́n níṣẹ́ rí o, àwọn wọ̀nyí, àwọn ọ̀dọ́, wọ́n fẹ́ gbìyànjú láti rí wípé ohun gbogbo ó padà bọ́ sípò ni. Àmọ́ nígbà tó wá di wípé àwọn èèyàn yìí ni wọ́n wá hu ìwà yìí lọ́nà tí ò tọ́, bẹ́ẹ̀ náà ló wá di wípé àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti ṣe ìwádìí, wọ́n ti fi hàn wípé àwọn wọ̀nyí wọ́n yìnbọn pa àwọn ọ̀dọ́ yìí. Àmọ́ tóun lè sọ ni wípé ẹjẹ́ ayọ̀ Lai Muhammed, ẹjẹ́ àrọ̀ lóyè. Ẹni tó jẹ́ ẹni tó rí sí ọ̀rọ̀ ìròyìn ní ẹgbẹ́ òṣèlú PDP, òun náà ló fi ọ̀rọ̀ ìlédè. Ẹ láǹfààní láti lọ kà á kúkúdùn ròyìn yìí lójú òpó Daily Post. Ẹ jẹ́ kí n tún tẹ̀ sọ́wọ́ wájú lénìí níbi tó ti wá di wípé ìfẹ̀hónúhàn kan ló máa ń lọ ní ìlú Àkúrẹ́ báyìí, bí àwọn ọlọ́pàá bó ṣe ṣekú pa èèyàn kan, bẹ́ẹ̀ rèé ìjàmbá ọkọ̀ náà tún wáyé léyìí tó gba ẹ̀mí èèyàn méjì. Ìpayà ló wáyé ní ìlú Àkúrẹ́ tí ṣolúìlú ìpínlẹ̀ Ondo ní ọjọ́ Ọjọ́rú lẹ́yìn ìgbà tí wọ́n ṣekú pa èèyàn mẹ́ta. Ọlọ́pàá kan eléyìí tí wọ́n ní kó máa ṣiṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ ilé epo kan tó wà lójú ọ̀nà Arákalẹ̀ láàrin Àkúrẹ́ náà ni wọ́n ní ó mọ̀ tí yìnbọn pa èèyàn kan o nígbà tó gbìyànjú láti ní kí àwọn ọkọ̀ ó lé àwọn ọkọ̀ kúrò níbi tí ìjàmbá kan ti ṣẹlẹ̀ náà ni, níbi tí ọ̀pọ̀ ọlọ́kadà kan àti èrò tó gbé wọ́n pàdánù ẹ̀mí wọn. Àwọn tínú bá ń bí àwọn tínú bí lórí ọ̀rọ̀ yìí láàrin agbègbè ọ̀hún ni wọ́n wá dí ọ̀nà, wọn ò fẹ́ kí àwọn èèyàn kọjá láti fi ẹ̀hónú hàn nípa pípa tí ọlọ́pàá yìí tó pa àwọn wọ̀nyí. Nígbà táwọn olùfẹ̀hónú ẹ̀ tí wọ́n gbìyànjú láti kọlu ọlọ́pàá yìí náà ni àwọn òṣìṣẹ́ ọlọ́pàá láti ẹ̀ka ti A Division náà ni wọ́n sáré wá, tí wọ́n sì wá gba ọlọ́pàá tó pààyàn yìí kúrò ní ọwọ́ wọn. Abẹ́rẹ́ pé léyìí ó ní agbára níbi tí àwọn ìfẹ̀hónúhàn náà ti wáyé nílùú Àkúrẹ́, bí ọlọ́pàá ṣe pa èèyàn kan tí ìjàmbá náà sì gba ẹ̀mí èèyàn méjì, ó ní agbára o. Ìwé ìròyìn The Punch òun náà punch eléyìí jáde, mo ní kí n kà á sí létí kẹ́yìn náà ó gbọ́. Ọlọ́kadà kan àti èrò tó gbé náà ni wọ́n mọ̀ jáde láyé. Oníbo lọ̀rọ̀ ọ̀hún ti ṣẹlẹ̀? Ní ìpínlẹ̀ Jigawa náà ni ọlọ́kadà kan àti èrò tó gbé náà ló ti di wípé wọ́n mọ̀ jáde láyé. Ọlọ́kadà kan, ẹ̀jẹ̀ nǹkan kó ìwà dáadáa, àti èrò míì náà ni wọ́n jáde láyé nínú ìjàmbá oríṣiríṣi Tó wáyé ní ìjọba ìbílẹ̀ Taura àti Janu ní ìpínlẹ̀ Jigawa. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá, ASP Lawan Shiisu Adam, tó fi ìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ lónìí ṣe rí o, ìjàmbá àkọ́kọ́ tó ṣẹlẹ̀ òun náà ó ṣẹlẹ̀ lánàá ní abúlé Dandagale ní ìjọba ìbílẹ̀ Taura, tó sì jẹ́ ti ọkọ̀ Golf 3 kan tó jẹ́ wagon tí nọ́mbà ara rẹ̀ jẹ́ AH 295 AKK, léyìí tó jẹ́ pé ẹnìkan tó pè ní Bayali Adamu ló wà, ẹni 30 ọdún náà ní ìjọba ìbílẹ̀ ọ̀hún ní gbé ní Yobe. Nígbà tó wá ṣàlàyé pé iṣẹ́ wárí o, nígbà tó wá dé abúlé Dandagale náà ni ọkọ̀ náà tún wá pa ẹnìkan tó jẹ́ òun náà ra wa ọ̀kadà rẹ̀ lọ, ìyẹn ẹni ọdún 35 náà ní torúkọ rẹ̀ ń jẹ́ Ado Alasan, níbi tóun náà ti gbé èrò méjì, ibi tí wọ́n ti fẹ́ gbìyànjú láti rí pé àwọn kúrò ní ojú ọ̀nà kan láti bọ́ síbòmíì, ibẹ̀ náà ni ọkọ̀ yìí ló ti pa wọ́n ní ìpínlẹ̀ kan náà ní àná. Ìjàmbá oríṣiríṣi méjì òun náà ló wáyé. Ẹ̀rí pé eléyìí ní agbára. Ẹ jẹ́ kí n mú eléyìí wá. Eléyìí náà la máa gbà dé ẹ̀ka ìpolówó ọjà wa ká tó wá lọ ká padà tá a tún fi wá rí wípé a sọ̀rọ̀ lórí ọ̀kan nínú àwọn ìròyìn yìí. Àwọn àjọ FCCPC ni wọ́n ti ẹ wo ríra transformer àti ríra òpó àti àwọn ojúṣe míì kìí ṣe ojúṣe àwọn tí ń lo náà. Àjọ yìí náà ló sọ bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ àjọ yìí tá pè wọ́n ní Federal Competition and Consumer Protection Commission, àjọ tó ń dáàbò bo ẹ̀tọ́ àwọn èèyàn, òun náà ni wọ́n ti kéde wípé ẹ wo, kò kí ń ṣe ojúṣe àwọn tí wọ́n ń lo náà àbí àwọn oníbàárà láti máa rà àbí láti máa ṣe àtúnṣe àbí láti máa rọ́pò ẹ̀rọ amúnáwá àti transformer àbí àwọn òpó, àwọn kébù, àwọn wáyà, àwọn ohun tí wọ́n ń lò ṣáà tó bá fara pẹ́ ọ̀rọ̀ iná. Ọ̀rọ̀ yìí náà ló jẹyọ lánàá ní ìlú Benin tí olúìlú ìpínlẹ̀ Edo, níbi tí ẹni tó jẹ́ alábòjútó àgbà fún àjọ FCCPC, ọ̀gbẹ́ni Dókítà Adamu Abdullahi, nínú ọ̀rọ̀ rẹ̀ lákòókò ìṣèpàdé ọlọ́jọ́ 4 nípa àhesọ àti ìfẹ̀hónúhàn àwọn tí wọ́n jẹ́ oníbàárà lọ́nà náà ni wọ́n sọ̀rọ̀. Abdullahi wọ́n ṣàlàyé pé ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà ló ti jẹyọ nípa àwọn tí wọ́n ń lo iná ọba káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tó tiẹ̀ tó wá ń fi ojú kò tọ́wọ́ gígé àwọn wáyà iná àwọn èèyàn láìsí fún wọn ní ọ̀rọ̀ tẹ́lẹ̀ rí eléyìí tá a mọ̀ sí notice, láì kọ́kọ́ sí wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́, àti àwọn owó ńláńláńlá eléyìí tí ẹ mọ́ ń gbé wá gẹ́gẹ́ bó ṣe sọ, àti wípé ẹ tún fún àwọn èèyàn ní ẹ̀rọ amúnáwá àti mítà. Bákan náà tó rèé, ẹ ò tẹ̀lé òfin àti ìlànà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìfẹ̀hónúhàn tí àwọn èèyàn sọ ló wá níṣẹ́ rí o. Gẹ́gẹ́ bí àjọ tó ń darí ọ̀rọ̀ iná amúná lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn náà ni wọ́n ní agbára láti rí pé wọ́n ń darí gbogbo ọ̀rọ̀ iná ọba. Bẹ́ẹ̀ sì rèé, àjọ FCCPC yìí, àwọn ní àǹfààní láti rí pé àwọn dáàbò bo ẹ̀tọ́ àwọn ará ìlú. Fún ìdí eléyìí, kò kí ń ṣe ẹ̀tọ́ àwọn ènìyàn wa láti jẹ́ wípé àwọn ni wọ́n máa ra ẹ̀rọ amúnáwá àbí àwọn ni wọ́n máa ra àwọn transformer tí wọ́n mọ̀ rọ́pò rẹ̀ àbí tó mọ̀ ṣàtúnṣe rẹ̀, tó fi mú àwọn òpó iná, tó fi mú àwọn kébù, tó fi mú gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ó bá wọn sọ̀rọ̀, ó kọjá bẹ́ẹ̀, àmọ́ èmi ò ní wá tu Dubai lọ torí bábá lọ bàbá padà, á ó láǹfààní láti wá ṣàlẹ̀. Ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa, Ojúmọ́ Aláyọ̀ náà lè tó tẹ̀ ń gbọ́ níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ jẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà wa. Abákúrò ọjà tá a bá dé, á ó ṣàlàyé ọ̀kan lára àwọn ìròyìn ọ̀hún. Ẹ kú kalẹ̀.
Ilẹ̀kẹ̀ pọ̀ ń gbó kí Ṣàngó tó yan kele láàyò. Ọ̀pọ̀ igi ní bẹ ní gbóká tó fi gé ọmọ gbẹ́gbẹ̀dù. Ilé ìwé Calvary tí ń bẹ ní Arépo, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta mọ́gbà kákọ́ ọmọ ní ìmọ̀ ẹ̀kọ́ ìwé tó yanrantí tí ò lábùlà ànítẹ̀gọ́ ní ẹ̀. Ilé ìwé Calvary ní ẹjẹ́ àgbé fún o. Yàrá ìkówèésí tó kún fọ́fọ́ fún ojúlówó ìwé, yàrá àṣedọ́rawò tó ní àwọn irinṣẹ́ ìgbàlódé tí ìmọ̀ ìjìnlẹ̀ bìbà, yàrá ìkàwé tí ń pe ọmọ wá kàmí wá kàmí dánwò ń lóbì ìyá ọ̀kẹ́rẹ́. Àyè ìgbaniwọlé ń bẹ sí àwọn yàrá ìkàwé bíi ìwé ń derí ẹ̀bà òṣòfò, nursery, primary, girama kékeré tòun girama àgbà. Ìjọba lù ló ń tẹ̀ gbà. Calvary Group of Schools ń bẹ ní 125 Calvary Avenue, Pipeline, Àrèpò, ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé, ìpínlẹ̀ Ògùn. Ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọn rèé o, @schoolcalvary, tàbí ìkànnì tọrọ yín léka wọn, www.calvarygroupofschools.com. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ kàn sí rèé: 08164335641 tàbí 07039884475. Calvary Group of Schools, trust in God.
Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa. Ṣe mọ̀ pé mo sọ ṣáájú wípé ẹ láǹfààní Láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri ṣẹ́rí ní ti YouTube, ẹ̀yẹ́ ṣàtìtẹ̀ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Tẹ́ ẹ̀ bá ti subscribe tẹ́lẹ̀ rí, ẹ̀yin náà ẹ jẹ́ ọ̀kan lára àwọn subscriber wa náà. Ẹ subscribe kẹ́ ẹ lè máa rí gbogbo àwọn ètò wa, gbogbo àwọn ètò káàkiri, àwọn ètò wa tó ń lọ káàkiri tó ń dùn tẹ́yin náà rí tó tún wá dún bí ìlú dùndún, kẹ́ ẹ lè máa rí wọn wò kiri. Ẹ̀yin náà ṣàtẹ̀ subscribe. Ṣẹ̀wárí aago tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, ẹ̀yin tẹ̀ ẹ́. Tí àwọn ètò wa bá ti jáde báyìí, aago yìí lára yín létí pé ah, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ètò wọn kan ó tún ti lalẹ̀ báyìí. Bẹ́ẹ̀ náà lẹ tún lè bá wa dọ̀rẹ́ lójú òpó ti Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ṣẹ̀wárí o lójú òpó ti Instagram, ẹ̀yin ṣàtìtẹ̀ gbàgede ìmọ̀ _22. Bẹ́ẹ̀ náà lẹ láǹfààní láti wá polówó ọjà yín. Ẹ mọ̀ pé mò ń tẹnumọ́ kó má dàbíi pé àánú Olúwapọ̀ ò sọ fún wa, èmi sọ fún yín o. Àwọn èèyàn ti ń bá wa dòwò pọ̀, wọ́n dẹ̀ ti ń jẹ́rìí. Ẹ̀yin náà ẹ bá wa dòwò pọ̀ níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbé àwọn ìpolówó ọjà yín wá. Ìpolówó ọjà òun náà ni àgúnmu òbí ogun àṣemọ̀. Tẹ̀wádẹ̀ ti polówó ọjà yín báyìí, ẹ wo wàràwàrà lajá máa búgba yín jẹ, á máa bújẹ, á máa bújẹ, á máa bújẹ ni. Ẹ pẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń rí lójú òpó yìí yẹn, ẹ̀yẹ lójú ẹ̀rọ amóhùnmáwòrán, ẹ pè é kẹ́kẹ́ bèrè dáadáa, wọ́n á ṣàlàyé fún yín lórí bó ṣe máa jẹ́. Mo sọ lẹ́ẹ̀kan pé tá bá lọ tá bá padà, a máa wá láǹfààní láti mú bóyá bí ìròyìn kan àbí méjì tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀ lénìí. Àkọ́kọ́ tí mo fẹ́ ká kọ́kọ́ wò ní ìfẹ̀hónúhàn tó ń lọ ní ìlú Àkúrẹ́ nípa bí ọlọ́pàá bó ṣe ṣekú pa èèyàn kan. Ṣé rí, èmi ò rò wípé àwọn ọlọ́pàá wa yìí, mi ò fẹ́ lè sọ pé bóyá agbára tó wà lọ́wọ́ wọn àbí bóyá ìbọn tó wà lọ́wọ́ wọn yìí bóyá ó máa ń gùnyàn. Èmi ò gbébọn rí o, àmọ́ mi ò mọ̀ bóyá ó jẹ́ ẹ mọ̀ pé wá ní téèyàn bá jó oògùn, oògùn á máa gùnyàn. Mi ò mọ̀ bóyá ìbọn tí wọ́n máa ń lò yìí bóyá ó máa ń gùn wọ́n bí agbára débi tí ẹ̀mí èèyàn ò wá ní jọ wọ́n lójú. Á wá dàbí ìgbà tí wọ́n bá fẹ́ pa adìyẹ, adìyẹ ganda, ẹlòmíì máa adìyẹ pa, nígbà tí wọ́n bá fẹ́ tẹ bí èèrà mọ́lẹ̀, bẹ́ẹ̀ ló ṣe máa ń lójú wọn. Ẹ̀mí là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ṣe rí ẹ̀mí, ẹ̀wọ̀n padà máa ń pariwo tó pé ẹ̀mí ò láàrọ̀, kì í ṣe pé duplicate kan wà bí kan tá à ní à eléyìí ti yọnu, ẹja lọ mú mi ká fi replace ẹ̀. Kí ló dé tí àwọn ọlọ́pàá wa tí wọn ò kí fẹ́ máa kọ́kọ́ wò ó ná? Bínú bá tiẹ̀ ń bíyàn wọ́n lẹ́ni tí wọ́n bá ń bí kó ní sùúrù. Púpọ̀ nínú àwọn ọlọ́pàá wa yìí, wọn ò kí fẹ́ ní sùúrù. Nígbà tí ìjàmbá ṣẹlẹ̀ tí àwọn èèyàn wá dúró síbẹ̀, bóyá ṣẹlẹ̀ ní ìlú Oǹdó báyìí ṣàlàyé ẹ̀ nìyẹn o. Táwọn èèyàn wá dúró tó wọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ìjàmbá kan ṣẹlẹ̀ bí báyìí, ẹ wá fẹ́ lé àwọn èèyàn kúrò wípé kí wọ́n kúrò níbi tí accident ṣẹlẹ̀. Ṣé ohun tó wá kàn ni pé ká yìnbọn ni? Ṣé tá a bá tí yìnbọn yìí, ṣára wa ò kí ń balẹ̀? Ṣé ìbọn nìkan la fi lè fi tú àwọn èèyàn ká ni? Àwọn èèyàn gbà tí wọ́n kúkú kí í ṣẹran. Ìjàmbá ṣẹlẹ̀, ẹ̀yin wá wò ó wípé kí lẹ lè fi wá tú àwọn èèyàn ká o, ẹ wá mú ìbọn yìí, ẹ tiẹ̀ tún wá yìn ín sókè, àbí torí mọ̀ pé akọ ọbẹ̀ ẹ jẹ́ ní pé ibi táwọn èèyàn pọ̀ sí ni, ẹ wá yìnbọn, ó wá lọ bá ẹnìkan, ó wá pa á. Ẹ jọ̀ọ́, kí wá nìkan tí ẹ rò pé àwọn èèyàn máa ṣe? Mo rò pé ibi tí inú tuntun wá bí àwọn èèyàn ni wípé àwọn èèyàn wá bínú torí àwọn pé àwọn èèyàn wa náà kẹ́lẹ́ tó bá ti dírù nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn fi ṣeré. Tó ẹ̀mí èèyàn báyìí ó máa ń jọ wá lójú, àmọ́ bí ẹ̀mí èèyàn ò ṣe wá dàbí nǹkan lójú púpọ̀ nínú àwọn ọlọ́pàá, mi ò sọ pé gbogbo wọn o, ẹ̀hẹ̀n, tó bá ní ká pín díẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ti wọ aṣọ yẹn báyìí, tí ìbọn tó ti wá wà lọ́wọ́ wọn tó ti wá fi ṣe bí handbag sẹ́gbẹ̀ẹ́ báyìí, á wá dàbí ẹni wípé kò sí anybody tó jẹ́ nǹkan kan mọ́ lójú wọn. Àwọn èèyàn ò jẹ́ nǹkan kan mọ́, ẹ̀mí èèyàn ò kàn yín mọ́, agbára ti wà lọ́wọ́ yín, ẹ ti wá dàbí kinní. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù, àwọn kan ní dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ̀, ẹ jẹ́ á máa ṣe díẹ̀díẹ̀. Ṣé báwọn èèyàn yìí náà lájú nígbà bá mú eléyìí tẹ pa, tẹ mú tọ̀hún tẹ pa, ẹ dákun, àwọn olè wa fẹ́ máa darí o. Ẹ má jòrúkọ rò wá, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ kò ní dá kó tù wá dúbàá. Ọ̀pọ̀lọpọ̀ láti gbọ́ ti lóńdó nìkọ́kọ́, àìmọye tá a gbọ́ àwọn ọlọ́pàá ti para wọn ní ẹ̀ṣọ́ aláàbò, ká má sọ pé ọlọ́pàá nìkan ti Lẹ́kì tó gèètì òun là ń sọ táì tí ìyanjú báyìí. Ṣé wàá dá kí àwọn nǹkan yìí kó tún máa wá ṣẹlẹ̀ láàrin agboolé káàkiri àdúgbò? Kí lẹ fẹ́ káwọn èèyàn máa sọ? Ẹlòmíì àárọ̀ ọlọ́pàá, ẹ̀rù á bà á nígbà tí mọ̀ wípé ọ̀rọ̀ ọlọ́pàá kúkú lélẹ̀ ó ní agbára. Ẹ má jẹ́ kó dàbí ẹni wípé àwọn èèyàn tí wọ́n fi wá pé ká máa ṣaláàbò lórí wọn, torí tí wọ́n gbà wá fún nìyẹn. Wọ́n ní ká máa ṣaláàbò lórí ẹ̀mí àti dúkìá. Ẹ̀mí tó wá ní kẹ́ ẹ máa ṣaláàbò lé lórí, àwa náà la tún wá ń gbà á fúnra wa. Àbí ẹni tó ní kẹ́ ẹ máa ṣọ́, tó jẹ́ pé ẹ̀yin náà lẹ tún wá mú tán ní ẹṣọ́ òun lẹ tún wá mú kúrò. Ẹ̀ẹ́dẹ̀ já gbìyànjú káàró wò wípé tírù nǹkan báyìí tó bá ń tẹ̀síwájú, ṣé kò dàbí wí ní pé à ń dúnkokò mọ́ ẹ̀mí àwọn ará ìlú? Àwọn ará ìlú gan wọn ò ní ní àǹfààní láti sọ wípé à tí nǹkan bá ṣẹlẹ̀ o, ẹ já sáré lọ pa àwọn ọlọ́pàá o. Rárá, àwọn èèyàn tiẹ̀ fẹ́ wá ní à ọ̀rọ̀ àwọn ọlọ́pàá wa kò rí bẹ́ẹ̀ o.
Èèyàn lọ ká ìdílé arúgbó lọ́fẹ̀ẹ́ lọ̀rọ̀ wọn o. Ẹ mọ̀jì ò rí bẹ́ẹ̀. Ẹ mọ̀jì dàbí ẹni pé bóyá tí wọ́n bá rí wa tá à ń bọ̀ lọ́kàn, káwọn èèyàn náà wá gba bòmíì. Káwọn èèyàn bá rí wa tá à ń yọ báyìí, káwọn èèyàn ó gba bòmíì. Ṣé ká wá ní kíjọba ó gbàbọn kúrò lọ́wọ́ yín ni? Àbí ṣé ká ní ká fún yín toy gun ni? Torí nígbà bá ti rí pé, àbí ṣé ká ní kí wọ́n kó ọta kúrò ńlẹ̀ ni? Ọ̀tọ̀ ni tán ni ẹ mọ dáàbò bo ẹ̀mí aráàlú kọ́ná ní ẹ mọ́ gbà. Àwa lè tẹ̀síwájú báyìí. Àwa tá à ń wò wípé kọ́rọ̀ ààbò orílẹ̀-èdè Nàìjíríà kó túbọ̀ tẹ̀síwájú, à ń rò ó wípé kọ́rọ̀ ààbò orílẹ̀-èdè Nàìjíríà kó túbọ̀ tún múnádóko ju báyìí lọ. Àwa náà la tún wá ń wò wípé a tún wá máa fi ọ̀rọ̀ ààbò yìí, a fẹ́ máa fi dẹ́rù ba àwọn èèyàn, àti sunlé kò tí àwọn èèyàn lọ́rùn, àti gbélé àti jókòó lé ò tí àwọn èèyàn lọ́rùn. Ẹlòmíì á wà nílé ẹ̀ wọ́n láṣìta àbọ̀n wá bà tá yìnbọn, kò ní sẹ́lòmíì náà á ju ọlọ́pàá lọ. Èèyàn méjì á máa jà, ẹ ní ìwọ wípé kí lẹ lè fi tú wọn ká, ìbọn lẹ máa rò pé kẹyìn. Ẹ bá fẹ́ bá yàn wí kojú ó yá, ẹ̀yìn àwòṣọ àwòṣùtù, ẹ fẹ́ bẹ́lẹ̀ wí àwòṣùtù, ẹ ti sáré nàbọn sókè. Ṣé lórí pàgbára yìí náà wà lọ́wọ́ yín? Ẹ wá já ní sùúrù, ẹ já ní sùúrù. Alágbára ayé kó ṣe jẹ́jẹ́ o. Ṣé ẹ mọ̀ pé ẹnìkan tó lágbára ju pa lọ́wà? Ẹ dẹ̀ mọ̀ pé níta bá ṣe lénìí, ọ̀rọ̀ ẹ̀tàn ni bó bá dọ̀la o. Ṣé ẹ mọ̀? Ẹ dẹ̀ mọ̀ pé ìtàn ẹ gbàgbé o. Àwọn èèyàn gbàgbé. Níta bá ṣe yóò mọ̀ wà títí láéláé ni. Bí tó bá ti wá gbàgbé, àwọn tá à ń gbẹ̀mí wọn ń kọ́, ibi tá a rán wọn lọ́ńkọ́, ṣe ẹ̀rọ pẹ́lẹ́dà wọn ò súre fún wa? Èmi ò ní sọ jù báyìí lọ, tọrọ ní àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ o. Àmọ̀ràn tèmi ò bá kọ̀ gbà lórí ọ̀rọ̀ yìí ni wípé, torí gbà tí mo kà á tí mo rí ìfẹ̀hónú hàn, mo rí pé ihun tó ṣẹlẹ̀ gan kò tí ì tó nǹkan tọ́lọ́pàá gbọ́dọ̀ sọ wípé àwọn fẹ́ yìnbọn lé lórí. Àbí kí ló tì tó bẹ́ẹ̀? Àwọn èèyàn dúró níbi tí ìjàmbá ti ṣẹlẹ̀, àmọ́ tán ṣe bóyá wọ́n fẹ́ dòòlà ẹ̀mí àwọn èèyàn ni o, bóyá wọ́n fẹ́ nǹkan owó kan tí wọ́n bá tiẹ̀ fẹ́ ṣe, ṣé ká wá yìnbọn pa àyàn ló wá kàn? Ẹni ẹ̀ náà tó ti wá bá àwọn tó ní jàǹbá lọ. Ẹ jẹ́ á rọra o, ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́ kó mọ̀ wá dàbí ẹni wípé àwọn tó ní ká máa ṣaláàbò lé lórí, àwa la tún ń gbẹ̀mí wọn débi táwọn èèyàn wọn á tún wá fẹ́ yíjú padà sí yín, kò ní dáa bẹ́ẹ̀ o. Ẹ̀yìn ọ̀rọ̀ mi ò lópin lábala tèmi o, èyí ń bẹ. Ẹ jẹ́ á tún wá mú ìkejì lórí ọ̀rọ̀ tí wọ́n sọ ní ìlú Benin. Àjọ FCCPC ló sọ, àjọ tó ń dáàbò bo ẹ̀tọ́ àwọn ará ìlú àtàwọn oníbàárà. Ìtẹ̀mí ń rò ní wípé ọ̀rọ̀ yìí ó jẹ́ ohun tí ó wúni lórí púpọ̀. Lọ́pọ̀lọpọ̀ àdúgbò, àwọn aráàlú, bó bá ti di pé náà lọ báyìí, wọ́n ti lọ sọ fún àwọn NEPA, ẹ dákun, ẹ̀yìn transformer wa bàjẹ́, ẹ bá wa wá nǹkan ṣe sí, kò sí tí wọ́n ṣe sí o. Àwọn ará ìlú ni wọ́n mọ̀ bó ṣe wá dá owó, wọ́n tax ara wọn. Ilé yìí 10,000, ilé tọ̀hún 20,000, ilé tọ̀hún 30,000. Wọ́n wá pín káàkiri lórí wípé transformer bàjẹ́. Àwọn aráàlú ni wọ́n á ṣẹ̀ wá wá owó tí wọ́n fi ra transformer, torí gbogbo àná làwọn kó nílò iná. Àwa náà kẹ̀rẹ́ ànílájú wálẹ̀ báyìí kí tàlùbọ́ kò wọ́ òun làwọn èèyàn ṣe. Àmọ́ fún nǹkan tí àjọ FCCPC sọ yìí, wọ́n ní kò kí ń ṣe ẹ̀tọ́ àwọn ará ìlú wípé àwọn ni kí wọ́n máa ra ẹ̀rọ amúnáwá. Wọ́n ní kì í ṣe ẹ̀tọ́ àwọn ará ìlú wípé àwọn ni kí wọ́n máa ra póòlù òpó iná. Wọ́n ní kì í ṣe ẹ̀tọ́ àwọn aráàlú, àwọn tí wọ́n ń lo iná, wípé àwọn ni kí wọ́n ṣẹ̀ máa ra wáyà. Àwọn ẹ̀ náà ni wọ́n dáwó tán fi wá bá wọn fix ẹ̀. Àwọn ẹ̀ náà ni wọ́n dáwó kó tó di pé iná ó dé. Ẹ̀bẹ̀ náà lábẹ́ wọ́n ní bẹ̀rẹ̀ gbogbo àwọn owó iná tó rú gọ́gọ́. Àwọn ẹlòmíì bẹ́ẹ̀ bá rí bill wọn báyìí, ẹ̀rù á báyìí. Ẹlòmíì wọ́n tẹ̀lé ẹ̀wọ̀ bill yìí, mi ò rò pa lè san títí láyò. Ẹ gbọ́ rí bí lèmi bá fi bill hàn yín, ẹ̀rù ó báyìí pé gbọ́ kí là ń lò gan tó fi wá pọ̀ tó tó báyìí. Bẹ́ẹ̀ rèé, wọ́n ní kò tún kí ṣe ara ẹ̀tọ́ yín kẹ́ ẹ lọ sí ọ̀dọ̀ ilé àwọn èèyàn yín, kẹ́ ẹ géná wọn láì sọ fún wọn. Ẹlòmíì àkọ́délé wá rí pé ah, àwọn NEPA ti gé wáyà, a ò dẹ̀ mọ̀ tẹ́lẹ̀. Àwọn ilé ti gé wáyà, a ò dẹ̀ mọ̀ tẹ́lẹ̀. Kò dáa tó. Wọ́n ní kò sí lára ẹ̀tọ́ yín láti rí bí bàbá yẹn bá fi ẹ̀tọ́ ará ìlú dùn ni. Kò sí lára ẹ̀tọ́ yín. Bẹ́ẹ̀ wà pé ẹ fẹ́ gé wáyà, bẹ́ẹ̀ wà pé ẹ fẹ́ fi kún owó iná, ẹ sọ fún wọn tẹ́lẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn ó gbáradì, ẹ já lè mọ tá a fẹ́ ṣe. Iná ọ̀hún, ọ̀pọ̀lọpọ̀ náà kúkú sanwó rẹ̀ náà ni wọn ò kúkú rí i lò. Ẹ wá já gbìyànjú ká fi gbogbo níwọ̀ntúnwọ̀nsì, ká mọ̀ mú ayé le koko. Wọ́n ti sọ báyìí, ẹjẹ́ àwa náà ó tẹ̀lé. Wọ́n ní kò sínú àwọn ẹ̀tọ́ aráàlú wípé àwọn aráàlú nìkan ṣẹ̀ṣẹ̀ mọ́ dáwó ra transformer ná, kọ́ ṣẹ̀ṣẹ̀ mọ́ dáwó ra òpó ná, póòlù, wáyà. Wọ́n ní kò sí lára ẹ̀tọ́ àwọn aráàlú. Sẹ́yìn náà ti gbọ́ bẹ́yẹn. Èmi ò ní sọ jù báyìí lọ. Ọ̀rọ̀ mi bíi pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ náà ni. Ẹni tó bá ti tabà, ẹja rọra wáṣọ tó dáa báyìí, tó funfun àbí tó funfun, kákọ̀ ọ̀rá fi nù ún. Ẹja fi nù ún kó dáa kó mọ́, nítorí pé ohun tá a bá lè mójú kúrò ńbẹ̀, ìbádà ká mójútó. Bíi mí títí létà ọ̀gbẹ̀gìrì ni ò bójú wa kò ńbẹ̀, ọkàn lè kó ńbẹ̀. Ẹjẹ́ wá gbìyànjú, ẹ má jàjó bàjẹ́. Kò gbọ́dọ̀ bàjẹ́. Kò bàjẹ́ ńgbà ayé Olúgbọ́n, kò bàjẹ́ ńgbà ayé Àrẹ̀sà, ẹ má wàá jó bàjẹ́ ńgbà ayé tiwa.
Olórin kan ní rere láwọn máa ṣàwọn oníṣèkà, ẹ má jà ṣèkà. Gbogbo nǹkan tá a mọ̀ pa bá lè ṣe tí a yóò fi dẹ̀tun lórí tẹlẹ̀mù lọ́rùn, tí gbọ́n fi rọ̀ wá lọ́rùn, tí òfin dàbí pé ara kan ni àwọn tó lọ́wọ́ ta wà, ara ní àwọn èèyàn gan. Ẹ mọ̀ wá jẹ́ kára ó wá ní àwọn èèyàn kọjá àlà ní táwọn èèyàn ò tí wọ́n múra fún tẹ́lẹ̀, ẹ mọ̀ jò dé bá wọn. Kí gbọ́ lè wá kí gbogbo wa náà ká lè rẹ́rìn ní ẹ̀rín náà ló dáa ká mọ̀ rí o. Ṣó ti yẹ yín bá wọn? Ẹ wò ó, kò ní jù báyìí lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún tèní. Àwọn òfin ló pé lágbára Ọlọ́run, ẹ tún láǹfààní láti pàdé àwọn ikọ̀ Ojúmọ́ Aláyọ̀ míì lọ́la. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ̀dẹ̀ ìta àwòrán létí tá máa rán yín létí. Bákan náà, lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, a ò gbẹ́yìn bẹ́ẹ̀ o, gbàgede ìmọ̀_22. Ìpolówó ọjà làgùnmò, ẹ polówó ọjà yín kájí ó máa búgbà yín jẹ wàràwàràwàràwàrà. Ẹ pàrọ̀ ìbánisọ̀rọ̀ tí à ń rí tó kọjá lójú amóhùnmáwòrán yín yẹn, kẹ́ẹ̀dẹ̀ jájọ polówó ọjà. Lágbára Ọlọ́run, títí dìgbà tá a tún máa fi pàdé lórí ìròyìn àpapọ̀ ilé wa àti ìròyìn àgbáyé, ẹ̀yìn ire, ayọ̀, àlàáfíà lọ́dẹ̀ mi àti yín. Wàhálà ìdààmú kò ní jẹ́ tiwa o. Ẹja ṣe rere, gbogbo ibi tá a bá wà, ilẹ̀ ó gbè wá, a ò sì ní jáde lè kú lọ́wọ́ lágbára Ọlọ́run. Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ tèmi jẹ́. Ìpàdé mi àti yín ó di wọ̀ bí ọjọ́rọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.